Tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjààbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́
Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ẹbẹ̀ náà ni ojúmọ́ àlàáfíà náà ni ó tún mọ́ wa lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ mo lérò pé àlàáfíà lẹ wà ní ibi gbogbo tẹ́ tí ń wo ìkànnì Kaftan Television Yorùbá, nítorí pé kí ni àlàáfíà ni èmi àti Adépéjú ọmọ Adédìtẹ́ ẹ àlàáfíà làwa wà ní ilé agbára níbi bí láàárọ̀ tòní. Ẹ káàbọ̀ sí orí ètò yìí, ètò wa Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ní orí ètò yìí láti máa mú ọkọ̀ òjọ̀kan ìròyìn láti orílẹ̀-èdè wa káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà náà láti máa mú wá sí ojú ìwòran tí ń kẹ́lẹ́ bá mọ bó ṣe ń lọ láwùjọ wa. Ẹ a tún ti kó débìbà gẹ́gẹ́ bí ìṣe wa, bẹ́ẹ̀ ni láti inú ọ̀kan òjọ̀kan ìwé ìròyìn káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹrúkọ tèmi ò yí padà, èmi náà ni Ànúwápọ̀ ọmọ Ògúnníyì, èmi náà ni ọmọ wọn nílùú Pàmòsìn nípínlẹ̀ Kwara. Ẹ káàbọ̀ sórí ètò. Adépéjú lọ́yìn káàrà lè.
Ibà lọ́wọ́ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó mú wa lọ ní ọ̀sẹ̀ tó kọjá, tó sì tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti gún wa lónìí lórí ètò tẹ́ fẹ́ràn nìkan ní Kaftan TV Yorùbá, ètò Ǹjẹ́ Ti Gbọ́, ibi tí a ti máa ń ka ọ̀kan òjọ̀kan ìròyìn tó tún ṣúyọ ní ojú àwọn ìwé ìròyìn tó wà nílẹ̀ yìí, torí a ò kì í fẹ́ kí etí yín ó di sí àwọn tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè tó tún súnmọ́ wa nílẹ̀ adúláwọ̀. Orúkọ mi ni Adépéjú Adégbìtẹ́, ọmọ onípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Adúmáradó pírẹsẹ̀ntà yín náà ló ń kí yín káàbọ̀. Báwo ni òpin ọ̀sẹ̀ yín ṣe ẹ lò ṣó dáa? Mo jẹ́rìí yín. Ṣàlàbí ànàdé lábá yín gẹ́gẹ́ bí àánú ṣe béèrè lẹ́ẹ̀kan, torí àlàáfíà làwọn wà ní bí báyìí. Ẹ láì dènà pẹ̀lú àlejò wa ti wà níkàlẹ̀ o. A wà máa ka àwọn kókó inú ìwé ìròyìn ọ̀hún sí etí ìgbọ́ yín. Tó bá sì tó àsìkò, àlejò wa yóò bá wa dá sí i lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin náà sì láǹfààní láti pè tó bá tó àsìkò. Àánú
jábẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ̀wọ̀n ní tí ṣe ò bá pẹ́ ẹnìkan kì í pẹ́ ṣẹ́. Ẹ nínú ìròyìn Kaftan Post náà ni mo gbà lọ. Ẹ nínú ìwé ìròyìn náà ni mo ti rí ìròyìn tó sọ pé ní báyìí tí a ti kéde àwọn báńdíìtì gẹ́gẹ́ bí agbésùmọ̀mí, ẹ má retí àyípadà rere lẹ́ka ètò ààbò. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò náà ni ó kéde bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ṣe sọ, wọ́n sọ pé kíkéde àwọn bandits gẹ́gẹ́ bí agbésùmọ̀mí náà ni ó wà ó láti lè ró àwọn ikọ̀ aláàbò gbogbo lágbára láti kojú ìjà sáwọn ọ̀daràn náà. Gẹ́gẹ́ bí Ọ̀sínbàjò ṣe sọ, wọn náà ni ó kéde ọ̀rọ̀ yìí nígbà tó wà ní ààfin Emir tìlú Katsina lásìkò tó ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí Dahiru Manga lórí ìpapòdà màmá rẹ̀ yìí ní Hajiya Muja. Gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ṣe sọ, pẹ̀lú gbogbo ìlànà tíjọba àpapọ̀ ti gbé kalẹ̀ lẹ́ka ètò ààbò, ó yẹ kí a bẹ̀rẹ̀ sí ní rí àyípadà rere ní ẹ̀ka náà. Ọ̀sínbàjò dúpẹ́ lọ́wọ́ Emir ti ìlú Katsina àti àwọn olóyè rẹ̀ fún àwọn bí wọ́n ṣe gbà á lálejò. Ó sì gbàdúrà pé àlàáfíà àti ìtẹ̀síwájú yóò máa tẹ̀síwájú ní agbègbè náà àti ní orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀. Ẹ wo, bẹ́ẹ̀ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ gbójú ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ tòní lọ.
Lójú ìwé ìròyìn Kaftan Post bákan náà, àjọ SERAP gbé ààrẹ Buhari lọ sí ilé-ẹjọ́ nítorí kò wádìí bílíọ̀nù 3 náírà tó pòórá ní iléeṣẹ́ ètò ẹ̀náwó nílẹ̀ yìí. Àjọ tó ń polongo fún ìṣèjọba àkóyawọ́ àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ìyún SERAP, ti gbé ààrẹ Muhammadu Buhari lọ sílé ẹjọ́ nítorí bó ṣe kùnà láti wádìí bílíọ̀nù 3 náírà owó ìlú ní àpò àsùnwọ̀n iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀náwó ní orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe ààrẹ Buhari nìkan ni SERAP gbé lọ sílé ẹjọ́ o. Ó tún gbé mínísítà fún ètò ìdájọ́ tó tún jẹ́ agbẹjọ́rò àgbà Nàìjíríà, Abubakar Malami, àti mínísítà ètò ẹ̀náwó, arábìnrin Ahmed. Ìgbésẹ̀ àjọ yìí kò sẹ́yìn àwọn ẹ̀sùn kan tí ọ́fíìsì olùyẹ̀wò àgbà orílẹ̀-èdè Nàìjíríà fi kàn lọ́dún 2018 àti 2019 pé bílíọ̀nù 3 náírà di àwátì tàbí kó jẹ́ pé wọ́n ná ní ìnákúnàá. Nínú ìwé ìpẹ̀jọ́ náà tí wọ́n mú lọ sí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ nílùú Èkó lọ́jọ́ Ẹtì tó kọjá yìí, àjọ SERAP sọ pé ó ṣe kókó fún Ààrẹ Muhammadu Buhari láti ṣe ìwádìí bí owó náà ṣe pòórá, kó sì ṣe ìgbẹ́jọ́ ẹnikẹ́ni tó bá jẹ̀bi ọ̀rọ̀ náà. Lára nǹkan tí SERAP tún kọ sínú ìwé ìpẹ̀jọ́ náà ni pé àwọn aráàlú ló ń jìyà ìwà jẹgúdújẹrá náà, tó sì tún ṣe àkóbá ńlá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹjọ́ tí àwọn pè wá ní ìbámu pẹ̀lú òfin ọdún 1999 tó sọ pé dandan ni fún àwọn adarí ìlú láti pa ìwà ìbàjẹ́ àti àṣìlò ipò run. Iléeṣẹ́ ètò ẹ̀náwó náà sọ pé òun ná owó tó lé ní mílíọ̀nù 24 náírà láti fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tó fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, ṣùgbọ́n kò sí ìwé àkọsílẹ̀ kankan nípa ètò náà. Bákan náà ni akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n ló ṣètò ìdánilẹ́kọ̀ọ́ náà kò kọ iye owó tó ná fún ìdánilẹ́kọ̀ọ́, ṣùgbọ́n iléeṣẹ́ ìjọba san owó tó lé ní mílíọ̀nù 5 náírà fún gẹ́gẹ́ bí owó iṣẹ́ rẹ̀. Olùyẹ̀wò owó àgbà ilẹ̀ yìí tún rí i pé iléeṣẹ́ ètò ìnáwó kò lè sọ bó ṣe ná owó tó lé ní bílíọ̀nù 2 náírà tó gbà láti àpò ìjọba gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú fún ṣíṣe Nàìjíríà. Eléyìí ló fà á tí wọ́n fi gbé wọn lọ sí ilé ẹjọ́. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwèé ìròyìn Kaftan Post jáde láàárọ̀ tó ní lọ.
Nínú ìwé ìròyìn The Guardian ni mo wà báyìí. Ààrẹ Buhari kò wọ́gi lé ìrìnàjò rẹ̀ lọ sí ìpínlẹ̀ Zamfara nítorí ọ̀rọ̀ ètò ààbò. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, iléeṣẹ́ ààrẹ náà ni ó sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ààrẹ tilẹ̀ yìí náà ni ó ti kéde tí ó sì ti sọ̀rọ̀ pé Ààrẹ Muhammadu Buhari kò wọ́gi lé ìrìnàjò tó yẹ kó ṣe lọ sí ìpínlẹ̀ Zamfara, ìyẹn ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí, nítorí ìṣòro ètò ààbò tó mẹ́hẹ̀, gẹ́gẹ́ bí àwọn igun kan bọ́n ṣe ti ń gbé ìròyìn náà. Ẹni ọ̀rọ̀ yìí jẹyọ nínú àtẹ̀jáde kan tí ẹni tí í ṣe agbẹnusọ fún Ààrẹ Muhammadu Buhari, ìyẹn Garba Shehu, tó fi léde. Tí ẹ̀ bá dàdé pé nínú ọ̀rọ̀ kan tí ààrẹ sọ ní ọ̀sẹ̀ tó kọjá náà ni ààrẹ ti sọ pé bí ojú ọjọ́ tí kò dára tó náà ni ó ṣokùnfà bí òun kò ṣe gùn lé ìrìnàjò náà mọ́, ìyẹn ní ọ̀sẹ̀ tó lọ yìí. Garba Shehu ṣàlàyé pé ó ní kò jẹ́ tuntun kí àwọn ìrìnàjò ojú òfurufú kó di wíwọ́gi lé látàrí ojú ọjọ́ tí kò dára. Ó sọ pé ọ̀pọ̀ pé gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ní ọ̀pọ̀ àwọn ìlú náà ni ojú ọjọ́ wọn kò kí ń dára tó, pàápàá jùlọ ní àsìkò ọyẹ́ tí a wà yìí. Ó ní nítorí náà ni ààrẹ kò ṣe lè gùn lé ìyàn ní kò ṣe lè lọ fún ìrìnàjò náà mọ́ nítorí ojú ọjọ́ tó dára. Ó wá kọ̀rọ̀ ojú sí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìrìn PDP, ẹ̀ ó sì sọ kògbákùgbé ọ̀rọ̀ sí ẹgbẹ́ náà fún bí wọ́n ṣe sọ pé nítorí ìṣòro ètò ààbò tí kò dára lójú ọ̀nà náà ni Ààrẹ Muhammadu Buhari kò ṣe lè rin ìrìn àjò ojú ọ̀nà lọ sí ìpínlẹ̀ Zamfara. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àìmọ̀kànmọ̀kàn àti àìlóye nípa bí nǹkan ṣe lọ ní orílẹ̀-èdè yìí náà ni ó mú kí ẹgbẹ́ òṣèlú PDP kó máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Tí wọ́n fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ gbójú ìròyìn The Guardian tó jáde láàárọ̀ tòní lọ.
Lójúwé ìròyìn Kaftan Post, Gani Adams rọ gómìnà Yahaya Bello láti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ti rọ gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello láti dá ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn sílẹ̀ ní ìpínlẹ̀ náà. Ààrẹ ní ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn yóò ṣe ìrànwọ́ fún ìjọba láti kojú ètò ààbò tó mẹ́hẹ ní ìpínlẹ̀ Kogi. Gani Adams sọ̀rọ̀ yìí nínú àpérò ẹgbẹ́ Oòduà Progressive Union, OPU, tí àkórí rẹ̀ ń jẹ́ Kaba 2022, èyí tó wáyé nílùú Lọ́kọ́jà lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Ibà Gani Adams sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lóòótọ́ ni pé kò sí rúkèrúdò ní ìpínlẹ̀ Kogi lọ́wọ́ tí a wà yìí, àmọ́ ó ṣe pàtàkì láti rí i pé ètò ààbò tó múnádóko wà ní ìpínlẹ̀ náà. Ó wáá fi àsìkò náà rọ gómìnà Kogi láti ṣe ìdásílẹ̀ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn gẹ́gẹ́ bí ó ṣe wà káàkiri àwọn ìpínlẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní tí ó bá wù ú, gómìnà lè fún ẹ̀ṣọ́ elétò náà ní orúkọ tí ó bá wù ú, àmọ́ ìdánilójú ó ní Àmọ̀tẹ́kùn nìkan kọ́ ló máa ṣiṣẹ́ yìí. Àwọn ọlọ́pàá, àjọ DSS àti Civil Defence yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti lè gbógun tàwọn adigunjalè lójú pópó, pẹ̀lú bí ó ti jẹ́ wípé ìdásílẹ̀ Àmọ̀tẹ́kùn wà fún ìrànwọ́ fáwọn agbófinró tó wà nílẹ̀ yìí ni. Ó ní òfin tó láti pèsè ààbò tó múnádóko lákàkàkiri ilẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀gágun ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tó tún jẹ́ alága àwọn ọ̀gágun Àmọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá, Adétúnjì Adélẹ́yẹ, ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ bẹ́ẹ̀. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwèé ìròyìn Kaftan Post jáde láàárọ̀ tó ní lọ.
Nínú ìròyìn Kaftan Post bákan náà, àwọn ìlànà tíjọba Buhari gbé kalẹ̀ lẹ́ka ètò ọrọ̀ ajé náà ni ó ń ṣiṣẹ́ o. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, àyẹ̀wò owó àgbà ló kéde bẹ́ẹ̀. Èyí ni Accountant General of the Federation, AGF, Alhaji Idris Ahmed náà ló ti sọ pé àwọn ìlànà lẹ́ka ètò ọrọ̀ ajé èyí tí ìṣàkóso sí ń bẹ lóde báyìí lábẹ́ ìdarí ààrẹ Muhammadu Buhari tí wọ́n gbé kalẹ̀ náà ni ó náà ló sọ pé wọ́n ń so èso rere, àti pé ó ní pé àwọn ìlànà náà ti mú kí ìdàgbàsókè kó dé bá ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Kaftan Post bákan náà, ẹ ṣàtúnṣe lórí àwọn àṣìṣe àtẹ̀yìnwá yẹn ní ọdún 2023. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, àwọn àlùfáà náà ló rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀. Àwọn àlùfáà nínú ìjọ Kátólíìkì ti orílẹ̀-èdè wa Nàìjíríà náà ti ké pe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtúnṣe lórí àwọn àṣìṣe àtẹ̀yìnwá tó ti wáyé látẹ̀yìnwá ní orílẹ̀-èdè yìí, ẹni lórí yíyan ẹni tí yóò jẹ́ ààrẹ nínú ìbò ìyẹn ìbò gbogbogbò tọdún 2023 tó ń bọ̀ lọ́nà yìí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe sọ, ẹgbẹ́ náà ké pe àwọn aráàlú láti má ṣe kọbi ara sí àwọn olóṣèlú tó jẹ́ pé wọ́n ń gùn lé, wọ́n ń kópa nínú ìwà ẹlẹ́yàmẹ̀yà tàbí ẹlẹ́sìnjẹsìn tàbí tó jẹ́ pé àwọn tó ń fi ẹ̀sìn tó ń lò fún àǹfààní tara wọn. Nítorí náà ni ẹgbẹ́ náà yẹ ẹgbẹ́ Catholic Secretariat of Nigeria, ó ní pé ṣe ni káwọn aráàlú dìbò fún ẹ, kán ronú jinlẹ̀, kán gbàdúrà sọ́lọ́run, kán ronú jinlẹ̀ lórí ẹni tí wọ́n yàn sí ipò ààrẹ ìyẹn ní ọdún 2023. Ó ní pé nítorí pé ipò tí bí kan ṣe dúró dé ní orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí, kò tún yẹ kí a yan ẹni tí kò nífẹ̀ẹ́ àwọn aráàlú, tí kò nífẹ̀ẹ́ tàbí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, tí kò ní lọ́kàn. Ó ní pé kò yẹ ká tún yan irú ẹni bẹ́ẹ̀ lọ sí ipò náà. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ dojú ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ tòní lọ.
Lójúwé ìròyìn Kaftan Post bákan náà, Dangote má ṣe dá àwọn ọ̀dọ́ tó ní kó du ipò ààrẹ lọ́dún 2023 lóhùn o, Shehu Sani òun ló sọ bẹ́ẹ̀. Sẹ́nitọ̀ ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀, Shehu Sani, ti gba gbajúgbajà oníṣòwò ní Aliko Dangote nímọ̀ràn láti kọ etí ikún sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Àríwá tí wọ́n ní kó du ipò ààrẹ lọ́dún 2023. Sani rọ Dangote pé kó gbájúmọ́ iléeṣẹ́ epo ìfọpo rọ̀bì tó ń kọ́ sí ìpínlẹ̀ Èkó, kó sì rí i pé ó parí rẹ̀ láìpẹ́ láì jìnnà. Sẹ́nitọ̀ Sani sọ pé tí Dangote bá lè dá sí ọ̀rọ̀ òṣèlú, ó ṣeé ṣe kí ó ṣe àkóbá fún iṣẹ́ iléeṣẹ́ ìfọpo rọ̀bì náà eléyìí tí ó ń kọ́ lọ́wọ́. Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ Arewa Youth Assembly ké pe Dangote àti àwọn ìlú mọ̀ọ́ká oníṣòwò míì àtàwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti dá sí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023. Ẹgbẹ́ náà ní ìrírí wọn yóò ṣe ìrànwọ́ ńlá láti mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà fi síta, eléyìí tí akọ̀wé àpapọ̀ rẹ̀ Desmond Minakaro àti abẹnugan ilé Mohammed Saliu Danlami buwọ́lù, sọ pé àwọn èèyàn bíi Dangote, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, Mike Adenuga, Akínwùmí Adésínà, Herbert Wigwe, Ngozi Okonjo-Iweala àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí irú wọn bá jẹ ààrẹ. Bákan náà ni àwọn èèyàn yóò rí iṣẹ́ ṣe nítorí àwọn gan ti gba ọ̀pọ̀ èèyàn síṣẹ́ fúnra wọn. Ẹgbẹ́ náà tún rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kọ etí ikún sí àwọn olóṣèlú tó máa ń fún wọn ní ráìsì, ọṣẹ ìfọṣọ àti 1,000 náírà lásìkò ìdìbò, kí wọ́n sì dìbò fáwọn tó lè tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Àmọ́ Sẹ́nitọ́ Shehu Sani ti sọ pé kò sí ọ̀rọ̀ níbẹ̀ rárá. Ó ní kí Dangote gbájúmọ́ òwò tó ń ṣe ní o 23. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn, ẹgbójúwé ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ tó ní lọ.
Ẹ sáré mú àwọn kókó díẹ̀ fún ara ilé ká tó lọ sókè lọ. Ẹ nínú ìròyìn Kaftan Post, mi mọ̀ bí ẹ ti gbọ́ ilé yìí o. Ẹ ò nílò láti máa ra epo pamọ́, èmi kọ́ mo wí bẹ́ẹ̀. Ẹgbẹ́ IPMAN náà ló rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn The Guardian, lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lọ àti lórí ọ̀rọ̀ ìlànà IPPIS, ẹgbẹ́ SSANU ti fi gbèdéke oṣù kejì ọdún yìí lélẹ̀ fún ìjọba àpapọ̀ láti ṣe àtúnṣe lórí àwọn ọ̀rọ̀ náà. Bó ní ṣe ròyìn ṣùkú lọ́wọ́
ẹ̀. Lójúwé ìròyìn Kaftan Post, èèyàn méjì dèrò ọ̀run nínú ìkọlù ọlọ́pàá àtàwọn afurasí akẹ́kọ̀ọ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní Kwara Poly. Bákan náà, ní ojú ìwé ìròyìn Kaftan Post, ètò ìsìnkú Timothy Adégòkè ti wáyé ní ìlú nínú ilé ìjọsìn kan nílùú Èrúwà nípínlẹ̀ Ọ̀yọ́ láàárọ̀ ọjọ́ Sátidé tó kọjá.
So ó sì kún bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni, ó sì kún bí jẹ́ sáré máa kókó kókó wọ̀nyí wá sí ti gbà wọ́n rálé. Ẹ nínú ìwé ìròyìn The Guardian ni ẹgbẹ́ Ohanaeze ti ṣèkìlọ̀. Wọ́n ti ṣèkìlọ̀ pé ewu ńlá ni bí ààrẹ bá wá láti apá àríwá orílẹ̀-èdè yìí, ìyẹn lọ́dún 2023. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ gbójú ìwé ìròyìn The Guardian tó jáde láàárọ̀ tòní lọ. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Kaftan Post, ọwọ́ ṣìkún àjọ EFCC, ìyẹn àjọ tó ń gbógun ti ìwà ìjẹkújẹ àti ìwà àjẹbánu nílẹ̀ yìí náà ni ó ti tẹ ọ̀gá àgbà iléeṣẹ́ VON, ìyẹn Voice of Nigeria, lórí ẹ̀sùn ìwà àjẹbánu ó ní ₦1.3 billion. Inú ìwé ìròyìn Kaftan Post ní ìròyìn náà wà. Nínú ìwé ìròyìn Punch, ìjọjọ́ mọ̀ pé kíkọ́ni ní ìmọ̀ ìṣirò, ìyẹn mathematics, lédè abínibí náà ló máa ń jẹ́ kó yé ni dáadáa. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀, ẹnìkan tí ó wá láti ìpínlẹ̀ Taraba, Anna Rufus, òun náà ni ó sọ bẹ́ẹ̀ fáwọn oníròyìn. Nínú ìwé ìròyìn Kaftan Post, wọn náà ọ̀pọ̀ èèyàn ló gbẹ̀mí mì o níbi ìkọlù àwọn báńdíìtì tó wáyé nípínlẹ̀ Niger, Kaduna, nípínlẹ̀ Katsina àti ní ìpínlẹ̀ Zamfara. Ẹ bá fẹ́ ka àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ gbójú ìwé ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ tòní lọ.
Lójú ìròyìn Daily Post bákan náà, ikọ̀ Boko Haram tú àwọn ọmọ Chibok mẹ́rin sílẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí. Bákan náà, lójú ìwé ìròyìn Daily Post, ààrẹ Buhari àti àwọn ọmọ ogun ṣe ojúṣàájú pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí, ọwọ́ ẹ̀ẹ́ẹ̀ sì ni wọ́n fi mú un. Ẹgbẹ́ HURIWA àwọn náà sọ bẹ́ẹ̀. Ṣé ìròyìn ṣìkù?
Kò sí ìròyìn lọ́wọ́ mi mọ́.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ ṣẹ́ mi mu. Tá bá padà dé, àlejò wa ti wà níkàlẹ̀. Ọdún ni wọ́n iṣẹ́ àìmọ̀fólókò lọ́rọ̀ ètò ààbò tó àti ọ̀rọ̀ àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàáyé lápapọ̀. Tá bá padà dé, ẹ ó máa rí àlejò wa.
Iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ lẹ́ẹ̀kan ká tó lọ ṣẹ́ mi mu, a sọ fún yín pé àlejò wa ti wà níkàlẹ̀. Bẹ́ẹ̀ ni, lọ́rọ̀ ètò ààbò àti àlàáfíà, bálàáfíà yóò ṣe jọba nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàáyé lápapọ̀ ní àlejò wa. Iṣẹ́ tí wọ́n yàn láàyò tí wọ́n ń ṣe nìyẹn. Àwọn ni alága fún World Institute for Peace, World Institute náà, Tóyọ̀sí Kamiludeen orúkọ àlejò wa nìyẹn. Àlejò wa, ẹ bá wa kí àwọn aráalé.
Yeah, mo kí gbogbo àwọn tí wọ́n ń wò mí ní Nàìjíríà àti káàkiri àgbáyé. Orúkọ tèmi ní Comrade Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí, tí mo jẹ́ alága fún àjọ tó ń pè fún àlàáfíà káàkiri àgbáyé tí a mọ̀ sí World Institute for Peace.
Ẹ káàbọ̀ sá.
A dúpẹ́ pé a pè yín tẹ̀lé jẹ́ wa.
Thank you.
Ṣé ọkọ̀ òjèpo sá?
Ẹ ṣe, àdúpẹ́.
Yeah, thank you.
Nínú ìwé ìròyìn Kaftan Post láàárọ̀ tòní, bó tilẹ̀ jẹ́ pé ó tún wà nínú ìwé ìròyìn mìíràn, igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò, wọ́n sọ pé ní báyìí tíjọba àpapọ̀ tẹ́bà dáadé pé lọ́dún tó kọ láìpẹ́ yìí níjọba àpapọ̀ kéde àwọn báńdíìtì gẹ́gẹ́ bí agbésùmọ̀mí adàlúrú. Àwọn ní báyìí tíjọba àpapọ̀ ti gbé ìgbésẹ̀ náà, èyí yóò ro àwọn iléeṣẹ́ ológun lágbára àti gbogbo àwọn ikọ̀ aláàbò dodo láti ṣe ojúṣe wọn lórí ọ̀rọ̀ náà. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ tí igbákejì ààrẹ sọ yìí?
Yes, ọ̀rọ̀ tí igbákejì ààrẹ sọ, ọ̀rọ̀ tó dáa ni, ìgbésẹ̀ tó dẹ̀ dáa pẹ̀lú ni tí wọ́n gbé nípa wọn, because nígbà tí ọ̀rọ̀ ti Boko Haram tó ṣẹlẹ̀ nígbà yẹn, ọwọ́ pé ẹ jẹ́ ká máa wò ó, kíní yẹn wálẹ̀, yóò wá sílẹ̀, yóò wá sílẹ̀, ló fi di rántó tipa ò fi ka mọ́. So ó mì pé tó bá yẹ pé wọ́n ti ṣerú nǹkan tí wọ́n ṣe ń sìn tán bá ṣe ń gbà yẹn ni, wàhálà yẹn lè mọ́ le tó bó ṣe le tó nígbà yẹn ní north eastern part lórílẹ̀‐èdè yìí. So ìgbésẹ̀ tó dáa òun ni igbákejì ààrẹ
Ẹ ṣe, àdúpẹ́.
Ẹ ṣeun.
òun ló gbé.
Ìròyìn kan sọ ní bíbá pé èèyàn méjì dèrò ọ̀run nínú ìkọlù ọlọ́pàá àtàwọn afurasí akẹ́kọ̀ọ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní Kwara Poly. Bẹ́ẹ̀ bá wo lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn ọ̀dọ́ tí ń ṣe àwọn àṣemáṣe kan tó yẹ pé bíi kán kí wọ́n pààyàn torí pé wọ́n ń wá owó òjijì. Ọ̀sẹ̀ tó tiẹ̀ lọ láti ẹ̀rí fọ́nrán kan tó ń ṣàfihàn àwọn ọmọ tí wọ́n tiẹ̀ tí pògùn ọdún tí wọ́n ṣekú pa ọ̀dọ́bìnrin kan tí wọ́n kàn pa nítorí owó iná ni. Pẹ̀lú gbogbo rúgúdíyàn táwọn ọ̀dọ́ ń ṣe yìí lẹ́nujọ́ mẹ́ta, kí ni àmọ̀ràn yín? Kí dẹ̀ lẹ rí? Ṣé òbí ni ká dá lẹ́bi ni, àbí àwọn ọmọ ìfúnra wọn, àbí iléèwé, àbí ìjọba?
Àkọ́kọ́ ni wípé ẹ jẹ́ kí n kọ́kọ́ dá àwọn òbí lẹ́bi.
Because Yorùbá máa ń sọ wípé ilé la ti ń kọ́ ẹ̀ṣọ́ ròde.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ míì láti ìpìlẹ̀, nǹkan tó bá lọ́wọ́ àwọn òbí ẹ̀, òun ló ń ṣe. Ẹ jẹ́ ká fi wò ó, irú àwọn ọmọ kéékèèké mẹ́ta tí wọ́n pa ọ̀rẹ́bìnrin ìkan nínú wọn, tí wọ́n gé orí ẹ̀, tí wọ́n sì jó. Tẹ́ ẹ bá lọ ṣèwádìí àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn ó ti rò pọ̀ pẹ̀lú ìwà kan tí bàbá wọn wù nílé. Bàbá wọn ò ti máa jórí eku, jórí ẹyẹ, jórí nǹkan kan. Tẹ́ bá lọ wò ó, níbo làwọn ọmọ yìí ti rí irú àkójọpọ̀ wèrè tí wọ́n kó jọ tán fi wò pé káwọn gé orí èèyàn, káwọn jó, káwọn dẹ̀ fi di nǹkan gidi, òun ni. Níbo náà tí ọmọ ọdún mélòó ni wọ́n? Tẹ́ bá lọ ṣèwádìí, ipasẹ̀ tí òbí ọmọ mi ń tọ̀, òun lọmọ náà ń tọ̀. Tó bá yẹ pé ọmọ tí òbí ẹ̀ tí ò tiẹ̀ ríbi tí wọ́n ti dú màálù rí àti tán ti dú adìẹ rí, tó bá ríbi tán ti ń dú àgbò, yóò máa sá lọ ni. Bọ́mọ tó yẹ pé lójú ẹ̀ bàbá ẹ̀ ti mú odidi ẹran, ó ti di nǹkan bọ̀ lójú, ó ti san mọ́lẹ̀ tó ti kú. Ọ̀rọ̀ àti bàbá ẹ̀ ti mú ẹran, ó ti ki ọ̀bẹ gbígbóná, ó ti kì í bọ́ lọ́rùn, oríṣiríṣi àwọn nǹkan yẹn, so kò ní jọ ọmọ yẹn náà lójú. So ẹlẹ́ẹ̀kejì ni wípé ti ọ̀rọ̀ cultist ti Kwara State tó ṣẹlẹ̀ yẹn náà, màá tún dáhùn òbí náà lẹ́bi. Sẹ́rí nǹkan tí èèyàn bá ti fi ìpìlẹ̀ tí bá ti fi sílẹ̀ fọmọ òun lọmọ yóò mọ̀ tọ̀ lọ tó máa fi tó stage kan. Nígbà tó bá tó stage kan, tọmọ bá ti pé bí ọmọ bíi 19, 18, 18, 19, 20, 21 years, ọmọ mọ̀ dánú rò fúnra yìí pé, ah, ìlànà wo ni mo fẹ́ tọ̀? Bó tó wáyé pé lánàá tọmọ ń tọ̀ wá láti ẹ̀yìn, tọmọ jáde látàárọ̀, ọmọ tó wà lábẹ́ òbí tó dẹ̀ jáde látàárọ̀ tó ṣeré lọ, tó wá dé ní alẹ́, tóbi ó dẹ̀ rí nǹkan kan sí sí, ó dẹ̀ ṣe bá báyìí, ibi tó jáde lọ yẹn, ǹjẹ́ ẹ mọ ibi tó wà?
Ọmọ tó ń pa ẹ̀gàn, ẹ̀gbọ́n ẹ̀ sọ pé ó lóun lọ bì kan, kò tiẹ̀ dágbére ibi tó ń lọ gan fún un.
Yes, irú ọmọ yẹn, kì í ṣe pé bóyá pé mò ń dán ọmọ yẹn lẹ́bi ńsìn, bọ́ tá a bá lọ ṣe ìwádìí, àti ọmọ tán pa àti àwọn tí wọ́n pa ọmọ, òbí ẹlòmíì ti fojú kan nísìn, ó ti lé ní 5 years, kò dẹ̀ wádìí ẹ̀.
Kí ló ń jẹ, kí ló ń mu?
Ẹ rí, ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan wá. Ọmọ kan wà ní social media tó kárí social media dáadáa ní Lagos State. Ọmọ kan, ọmọ yẹn ní Sáná Wọlé. Ọmọ yẹn, ọmọ 12 years ni. Ó jẹ́ olórí àwọn cultist ní Mushin. Nígbà tí wọ́n ṣe interview fọmọ yẹn ní fídíò, ọmọ yìí, àwọn àgbàlagbà tán tó tán ju bàbá bàbá ẹ̀ lọ, àwọn under ẹ̀ náà wà tán jẹ́ cultist.
Ọmọ ọdún 12.
Yes. Pastor kan tó ń ṣe humanity service tó ń gbé ní UK ló wá sí Nàìjíríà, tó wà wò pé ọmọ yìí, irú ọmọ kékeré òun dẹ̀ máa ó dẹ̀ penetrate títí títí tí. Ẹ jẹ́ kí n sọ fún yín, nígbà tí wọ́n ń ṣe EndSARS, ọmọ yìí jẹ́ ọmọ tó yẹ kó ti lọ abroad, wá dé time after EndSARS, ó wá ṣe fídíò káàkiri, ó sàwọn skit kéékèèké. Ọmọ yìí, ọmọ kò lè dá nǹkan sọ, igbó ló máa ń fà sá. Ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní sọ òyìnbó pé ẹ "My people, my fellow young ones in Nigeria, I want to urge you that thuggery is not good. I believe that if I was in Nigeria when the EndSARS started, I will be one of the destroyers. I will do that." Ẹ mọ̀ irú ọmọ yẹn, nígbà tí wọ́n bí ọmọ yẹn lé, ọmọ yẹn ti kúrò nílé at age of 7.
Ọmọ ọdún 7.
Àwọn òbí ẹ̀ ò béèrè ẹ̀. Láàrin age 7 and 12 lọmọ yẹn fi di nǹkan burúkú tó dà yẹn. Bọ́ Ọlọ́run ló fẹ́ ra padà tó fi bá láàánú kan pàdé tí ọgbà ọmọ yìí jẹ́ kí n tún ìgbésí ayé ẹ̀ sí. Ìkànnì yẹn. So lọ́wọ́ púpọ̀ pọ̀ lọ́wọ́ àwa tá a jẹ́ ọmọ ìṣẹ́rẹ́ àwọn tí wọ́n ń jọ ẹgbẹ́ burúkú yẹn. One, if you want to invite me, tẹ́ bá fẹ́ invite me sí program kan, sí ibì kan nísìnyí, wí wá sí party kan, mo fẹ́ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe ní party yẹn. Tí n bá ti gbé yẹ̀wò, tí wàá gbé kò bá life mi, èmi bó ṣe wà, mi ò kí ń mutí, mi ò mu gbó, mi ò fa sìgá. O ò lè invite mi síbi tí wọ́n ti ń mu ọtí, mi ní báyìí lọ. Tí n bá dẹ̀ bá yín lọ gan, màá dájú kó mi bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ ní pẹ́ẹ́mẹ̀ tí màá fi kúrò.
Ẹ ṣeun, àlejò wa. Àwọn òbí púpọ̀ wà lọ́wọ́ àwọn òbí.
Pípọ̀ wà lọ́wọ́ òbí.
Ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́. Ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Kaftan Post náà ni ó ń rọ àwọn aráàlú láti ṣàtúnṣe lórí àwọn àṣìṣe àtẹ̀yìnwá, ẹ̀kan ṣàtúnṣe ní ọdún lórí láti yan ẹni tí yóò dipò ààrẹ mú ọdún 2023. Ó ní kó má fi tẹ̀sìn tàbí tẹ̀yà kó má fi ṣe. Kí ni ìròyìn lórí ọ̀rọ̀ náà?
Ìgbé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó dáa ni. Kó má fi tẹ̀sìn tàbí tẹ̀yà, kó má fi ṣe. Ṣùgbọ́n kinní kan máa ń bẹ dó, kò sí, mi rò pé any constitutional right kan wà àbí act kan wà tó bá kẹ̀ wípé tí wọ́n bá fẹ́ yan ààrẹ, dandan gbọ́dọ̀ wá láti south, àgbọ́dọ̀ wá láti east, àgbọ́dọ̀ wá láti north. Mi ò rò pé kò, mi ò rò kò sí. So anybody ló lè dìde, bu ara lẹ́tọ̀ọ́, everybody ló lè dìde pé mo fẹ́ di ààrẹ orílẹ̀-èdè mi o, mo fẹ́ di gómìnà orílẹ̀-èdè mi o. So far tó bá ti ní agbára Láti lè gbìyànjú láti ẹnìkan kankan oníkú ní ìwọ ló mọ bó ṣe rí àwọn ìrànlọ́wọ́. So bọ̀ ó dáa ká má sọ pé dandan ẹ̀yà kan àbí bọ̀ ihun tí ó fi jẹ́ pé ká sọ pé ẹ̀yà kan lélẹ̀ ní Nàìjíríà, àwọn kan ti rí pé wọ́n ti marginalize àwọn, pé àwọn kan, àwọn ẹ̀yà ibì kan ni wọ́n ń ṣe látijọ́ yìí.
Ìròyìn kan tiẹ̀ wà ní táwọn ẹgbẹ́ Ohanaeze, ìyẹn ẹgbẹ́ Ìdìgbò tó ga jùlọ, tó ti ṣèkìlọ̀ pé wàhálà yóò bẹ́ sílẹ̀ o tí ààrẹ bá fi lè wá láti apá àríwá lọ́dún
So exactly, irú yẹn nísìnyí, àwọn èèyàn máa wò wípé ó sì jẹ́ pé ibì kan làárẹ̀ ti ń wá, làárẹ̀ ti ń wá sá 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 ní gbogbo làárẹ̀ ti ń wá. So irú àwọn kan náà ó máa ń fà á kí wá sí wípé pé ẹnìkan náà wà mandate ẹ̀ pé dandan kò gbọdọ̀ wá láti ibẹ̀. A lọ wò ó, ṣé kinní yẹn, ṣé kò tako fundamental rights?
Ẹ̀tọ́ ọmọnìyàn.
Because tí a bá ń sọ̀rọ̀ àlàáfíà, à ń sọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn ni. Ibi tí wọ́n bá ti ń fi ẹ̀tọ́ ọmọnìyàn dún, kò ní sàlàáfíà ń bẹ̀. So irú nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ti ń cause àwọn wàhálà nísìn òní ní West yẹn, nílẹ̀ Yorùbá, àwọn kan fẹ́ yí àwọn láwọn fẹ́ pín yà, kò sí kan méjì. Wọ́n ti rí pé àwọn kan ti mú àwọn ní kinní lọ ní East, àwọn kan náà láwọn fẹ́ ṣe still níbi North tá a tún wo yìí náà, àwọn kan náà tún wò pé irọ́ ni tẹ́ bá dáwọn ibìkan, àwọn kan náà tún yí àwọn jẹ. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ lórí ọ̀rọ̀ tí Gani Adams sọ pé kí gómìnà Yahaya Bello kó dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ nípínlẹ̀ rẹ̀, ó dàbí pé Àmọ̀tẹ́kùn ti wà ní Kogi State báyìí lọ́wọ́lọ́wọ́. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ṣáájú ni wọ́n ti ń sọ pé kí wọ́n dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ nítorí ọ̀rọ̀ ètò ààbò àti àlàáfíà tó yí kò dúró re ní orílẹ̀-èdè Nàìjíríà náà sì ní gbogbo eléyìí ṣe ń wáyé. Kí ni ẹ rí sọ sí i? Àwọn kan tiẹ̀ ń sọ pé tán bá dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ o, owó ni ó tún mọ ná ìjọba àpapọ̀, wọn ti ẹ̀rọ ti ètò ààbò àti àwọn ìṣòro míì tó ń kojú àwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ eléyìí?
Yeah. Àkọ́kọ́ ni wípé ètò ààbò ó jẹ́ nǹkan tí ó jẹ́ pàtàkì, tó jẹ́ gbòógì ní orílẹ̀-èdè àgbáyé. Ìmọ̀ràn gidi ni olóyè Gani Adams ló fún wọn ní ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n ìmọ̀ràn tèmi ni pé dandan kọ́, kì í ṣe dandan ni pé kó jẹ́ Àmọ̀tẹ́kùn òun ni wọ́n mọ̀ jẹ́. Tó bá yẹ pé àwọn náà tún ronú pé bóyá pé kìnnìkan báyìí ni ó mọ̀ jẹ́ àbí ìlànà báyìí la tún fẹ́ gbé gbà, ní tó fi ń da sáà ni wípé kálàáfíà kó máa jọba ní orílẹ̀-èdè àgbáyé, ní tó fi ń dáa jù nìyẹn. So ìmọ̀ràn tó dáa òun lóyè Gani Adams ló fún gọ́fúnà, ló fún gómìnà ìpínlẹ̀ Kogi.
Ẹ ṣé, àdúpẹ́.
Ṣeun.
Ẹ̀yin ará lé, ní báyìí ẹ lè máa pè wọlé láti bá wa dá sí àwọn ìròyìn tí a ti kà sí etí gbòyìn yìí. Àmọ́ kí ẹ tó pè wọlé, ẹ má gbàgbé láti yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ dáadáa tàbí tẹ kẹ́ ẹ kúrò kẹ́ ẹ jìnnà sí ẹ̀rọ móhùnmáwòrán yín. Ẹ̀kejì ní pé tẹ́ bá ti pè wọlé, ẹ bá wa dárúkọ yìí àti tẹ̀tí pè. Ẹ má gbàgbé ẹ pé kẹ́ má sọ̀rọ̀ àlùfàǹṣá, ẹ má ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́nikẹ́ni lórí ètò Ìjẹ́tìgbọ́. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ sà o.
Adé Olókun ló ń pè láti Adó Èkìtì.
Èkìtì. Ẹ ṣeun sà.
À ń gbọ́ yín.
Ẹ káàárọ̀ sà.
Mo kí ọ̀gá tẹ́ gbé wálé ní
Ẹ ṣeun.
wọn kó àtúntò látàárọ̀.
Yes sir.
Ṣe rí ìdásí tèmi nínú àwọn ìròyìn tẹ́ka, àwọn pépà tẹ́ka ẹ̀? Eléyìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ ni mo lè dá sí. Tó ní òun gba gómìnà Yahaya Bello láyé kó dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ọ̀gá wa tẹ́ gbé wá sọ pé àwọn ẹ̀ lè má pe tiwọn lámọ̀tẹ́kùn. Ìdí ni pé ààrẹ wa Ọ̀nà Kakanfò sọ pé kán dá Àmọ̀tẹ́kùn. Tẹ́ bá wo Kogi State, apá kan Kogi Yorùbá ni.
Bẹ́ẹ̀ni, apá kan ọ̀tọ̀lẹ́yà.
Jẹ́ pé Yorùbá náà sọ jáde lẹ́nu, bá a ṣe ń sọ èyí náà ṣe ń sọ. Ó lè jẹ́ nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò rí ló fi gbà wọ́n nímọ̀ràn nìyẹn pé kán dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ńbẹ̀. Ṣé ẹ rí, mo tún fẹ́ gbà Ààrẹ Ọ̀nà Kakanfò kó tún bá wa bá wọn tilẹ̀ Yorùbá náà sọ̀rọ̀, torí eléyìí tán dálẹ̀ gan nílẹ̀ Yorùbá, àríṣẹ́ wọn. Ondo State nìkan la ti ń ríṣẹ́ wọn. Àwọn Àmọ̀tẹ́kùn tó Ondo State tí gómìnà wa ń bẹ̀ dálẹ̀, àwọn nìkan là ń gbọ́ bọ́n ṣe ń ṣiṣẹ́, bọ́n ṣe ń ṣiṣẹ́. Àwọn yòókù àríṣẹ́ wọn o. Ó tọ̀rọ̀ ní ká má sọ o. God bless Nigeria. Ọ̀rọ̀ mi nìyẹn lọ.
Àmín. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ jẹ́ ká fún ẹlòmíì láàyè. Bẹ́ẹ̀ ni, ní gẹ́gẹ́ bí àlejò wa ṣe sọ náà ni lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni Ló fi jẹ́ kí n mú ìbéèrè yìí wá. Àti gẹ́gẹ́ bí Adépéjú ṣe sọ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ ìwà ipá tó ṣà ń wáyé lọ́tùn lósì ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣé kìí ṣe pé ìròyìn kan tẹ̀ tún sọ láàárọ̀ pé ní àwọn ìpínlẹ̀ kan, ó tún lóye àwọn èèyàn tó tún ti pàdánù ẹ̀mí wọn láwọn ìpínlẹ̀ mẹ́rin látàrí ìwà ipá tó ń wáyé lọ́lọ́kan òjọ̀kan yìí? Ṣé kìí ṣe pé bí ìwà ipá ṣe ń wáyé ní láwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí tí ó dàbí ẹni pé kò sí ìgbésẹ̀ tó lóòrìn, ṣé kìí ṣe pé òun ló tún jẹ́ kí ìwà ipá tún máa pọ̀ sí láwọn apá ibòmíràn ní orílẹ̀-èdè wa Nàìjíríà?
Sẹ́rí, ẹ jẹ́ kí n sọ kíni kan fún yín. Èmi jẹ́ ìkan lára àwọn tó jẹ́ pé ó máa ń gbé ojú agan sí ìjọba púpọ̀ tó bá ti dé ọ̀rọ̀ lórí pa orílẹ̀-èdè. So mo kópa púpọ̀ lórí ọ̀rọ̀ pé ẹ̀tọ́ ọmọnìyàn, lórí ọ̀rọ̀ ká sọ fúnjọba pé ń tẹ̀sẹ̀ yìí ò dáa, ẹ̀ ṣe báyìí, adẹ́ǹsẹ̀ di àsìkò tá a wà yìí. So mi ò wá kí n torí yẹn kí wọ́n pé gbogbo ẹ̀bi a mọ̀ dirú ìjọba. Àwa tá a jẹ́ ọ̀dọ́ àbí tá a jẹ́ aráàlú, ǹjẹ́ àwa gan mọ ojúṣe wa? Ǹjẹ́ àwa fúnra wa sá mọ ojúṣe wa wípé nǹkan báyìí ló yẹ ká ṣe ní community tá à ń gbé? Táwọn ọmọ kan dẹ̀ dé tí wọ́n rent ilé, wọ́n dàgbà bóyá two bedroom, wọ́n dẹ̀ tó bóyá bíi 10 ń bẹ̀. Wọn ò níṣẹ́ kan, wọn ò lábọ̀. Láàárọ̀ wọn ò jí, wọ́n wọ ṣòkòtò péńpé báyìí, omi ò fà sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí báyìí. Omi ìgẹ́ yóò máa bá ọmọbìnrin sọ, ọmọ máa pariwo yéé yá. Kò sẹ́yìn kan tí ó lọ check pé ẹ̀yin ọmọ ẹ̀ ṣe time yẹn gan káwọn èèyàn lọ bẹ̀ pé ah, ṣíṣe pé wọ́n ti ń ṣe aburú kan sí ọmọ yìí lọ́wọ́. Kò sẹ́ni tí ó mọ̀. Bọ́n rape ọmọ ni, bọ́n sì kan ni, kò sẹ́ni tí ó mọ̀. Mo ti dá sí ọ̀rọ̀ kan rí tí wọ́n rape ọmọbìnrin kan. Níbi tí wọ́n ti ń rape lọ́wọ́, bàbá ẹ̀ bá níbẹ̀, ó bá àwọn tán rape ẹ̀, àwọn mẹ́ta. Ìkan record ẹ̀, ìkan gbá lẹ́sẹ̀ mú, ìkan bá ọmọ yẹn sùn. So ipa báyìí ò ká wọn bá pa àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun. Bí ipa àwọn Àmọ̀tẹ́kùn bẹ̀yẹn wọ́n dé, wọ́n sáré kan mú nínú wọn, àwọn méjì sá lọ. Wọ́n wá gbé àwọn, so ibẹ̀ náà àwọn kan ti wà níbẹ̀ tán ti pe nọ́mbà mi pé comrade, àwọn wà ní bẹ́ẹ̀ bá pé nǹkan báyìí ṣẹlẹ̀. Èmi ò dẹ̀ sí lára, èmi wà ní Ondo State. Mo sẹ̀ wọ Ìfẹ́tẹ̀dó ní ọjọ́ ìmọ̀ ń bọ̀ wá sọ̀sùn.
Kí ló ẹ dákun, ẹ jẹ́ kí n sáré gbé ìpè ẹyọ kan. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ mà.
Yes sir.
Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Yes sir, ẹ ṣá.
Yes Ẹ sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tí bàbá yìí sọ lọ́wọ́ gangan lọ̀rọ̀ tí mi fẹ́ dá sí, mo fi ń pè yín látàárọ̀.
ẹ ṣe àdúpẹ́. Yes sir.
Sẹ́ẹ̀rí ìlú wa yìí nìsín, àìwà àbàjẹ́ ò jọ wá lójúmọ́. So gbogbo àwọn nǹkan kan tó ti pa àwọn bàbá wa máa ń kà kóńgbà yẹn kò jọ wá lójúmọ́. For example náà, àwọn ìjọba wa náà, kọ́ ló ń dáríjì mi, kò tó jọ pé àwọn náà ràn lọ́wọ́. Ẹ̀rọ ọmọ mi ti gẹ́gẹ́ bá ṣe sọ, kò ní níṣẹ́ lọ́wọ́. Gbogbo wa la mọ̀ pé kíní yóò níṣẹ́ lọ́wọ́. Ọmọ òṣàgbàfọ̀ ó ń kásọ̀ wọ̀lú, ẹ̀rọ ojú olè ẹ̀ mú. Kò níṣẹ́ lọ́wọ́, kò ní nǹkan kan lọ́wọ́, yóò dẹ̀ mọ ra mọ́tò lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn, yóò mọ ọmọ skul lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn, yóò kò dẹ̀ nílọ́ọ̀bì kankan. Meanwhile, ẹ̀dá bá tó ń sọ pé òkè o, ó tún bóyá owó kan ní ọ̀dọ̀ yín sí o, wọ́n ṣe design owó yín, ẹ̀rí mọ́ lákàntì yín, ẹ wá lọ báǹkì, wọ́n ní àwọn ò lè fún yín lákàntì tòwó yẹn wọ̀, àwọn ò lè ṣe kinní kan, àwọn ò lè ṣe kinní kan. So àwọn tí wọ́n ní tí wọn ò níṣẹ́ lọ́wọ́ yìí, wọ́n mọ̀ pé tó bá wọ àkáǹtì àwọn, kò sẹ́ni kankan tó fẹ́ ṣàrẹ̀ kó tó béèrè lọ́wọ́ àwọn pé níbo làwọn ti rí. Débi pé ará àdúgbò rí wọ́n bí ẹ̀rẹ̀ pé sówó tiẹ̀ ò sọnù. Ó gbogbo àwọn kinní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń gba yahoo dé, ọmọ bá yahoo ni o, mọ́ dọ̀dọ̀ yahoo o, mọ́ ṣe gbá o, mọ́ ṣe ní ìsìn téèyàn bá ní yahoo lòun àti ẹ̀ka kó mọ́. Wọ́n ti rí gẹ́gẹ́, wọ́n ti sọ abnormal bí nǹkan tó normal. Tó kọ́lọ́run ó bá wa ṣe ni kó dá ìlú ìpadà ká mẹ̀tọ́ o, ẹ̀tọ́ ló sọnù tó ń gbà wá láàmú, kọ́lọ́run ó bá wa ṣe o.
Àmín.
Tó ẹ kú sọ, ọlọ́mọràn yín lọ́wọ́.
Ẹ ṣeun sà, á dúpẹ́ o.
Àlejò wa.
So gbà tí wọ́n wá pè mí, mo ní ah, mi tí ì débẹ̀. Mo bá pe àwọn kan pé lára àwọn boys mi pé ẹ lọ sí police náà báyìí, ẹ lọ report, ẹ má ọlọ́pàá lọ bá wọn níbi tán wà, kẹ́ lọ. Wọ́n sà lọ bá wọn, wọ́n sà débẹ̀ yẹn. Ṣe believe pé ìrìn àjò mi tí mo fẹ́ ṣe ní Ìfẹ́tẹ̀dó tí mo fi kúrò lóńdó lọ́jọ́ yẹn, mi ò lè ṣe mọ́, mu láti máa bọ̀. So between Ìfẹ́tẹ̀dó sí Mòro, wọ́n ti ń pè mí, èèyàn tó pè mí ti máa tó bí 30 pé kí n jọ, pé kí n mọ̀ dá sí mọ́, pé kí nìkan wọ́n ní tí mo bá ti dá sí, ó máa lé nǹkan kan. Ìyá ọmọ yẹn, ìyá ọmọbìnrin yẹn, ó ti dé, ó ti ń bá ọkọ ẹ̀ jà wípé wáì tí ọkọ òun fi lọ fọlọ́pàá mú ọmọ àbúrò màmá òun. Ṣé kó mọ̀ pé ọmọ àbúrò màmá òun lẹ́ni tó ń rape ọmọ òun ni?
Ọmọ àbúrò màmá ẹ̀.
Ṣe believe pé bí wọ́n ti ṣe ọ̀rọ̀ yìí débi pé kí n tó dé Òṣogbo lọ́jọ́ yẹn, wọ́n ti lọ lé ìyá bàbá yẹn, ti lé ìyàwó ẹ̀ gan kúrò, ọ̀rọ̀ yẹn ti di wàhálà.
Bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní pè mí, tó sáà ń bẹ̀ mí torí Ọlọ́run pé kí n mọ́ bínú, àwọn làwọn pè mí kí n torí ẹ̀mọ́ rẹ̀. Irú yẹn, ṣé wọ́n help situation àbí wọ́n jẹ́ kó wọ̀ sí?
Ìyá ọmọ gan-an.
Irú ọmọ yẹn tí yóò tún rú ẹ̀ sí lọ́jọ́ mi àbí kò ní tún ṣe?
Yóò tún ṣe eléyìí tó tún jù yẹn lọ.
Ṣé ọmọ yẹn, ọmọbìnrin yẹn, tó bá jẹ́ pé ọmọ kan tó ń ro kìnìún yẹn, ìjọ kan tó kàn rò pé ah, yẹn ló rape máa ìwé kìnìún kan, ṣé kò lè lọ mú poison kó lọ fún ìyá bọ̀bọ́ yẹn jẹ tó bá ní chance lọ́jọ́ kan? Ṣé kò lè wú lọ́jọ́ kan pé kò tiẹ̀ gbé ọmọ odókùn kan sọ gọ síbì kan kó fi fọ́ bọ̀bọ́ yẹn lórí? Ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn kan tó máa ń ro àwọn àròkàn. So táwa ni ó ti wá dá wàhálà sílẹ̀ nínú family yẹn, ìyá yẹn.
Ìyá yẹn ni.
Ṣé you understand? Àwọn aráàlú, a gbọ́dọ̀ mọ ojúṣe wa. Tí èèyàn bá ṣẹ̀ mí bí mo ṣe wà yìí, tó wáyé pé èèyàn tó súnmọ́ mi dáadáa, tí ò bá ti tẹ mí ní, tí ò bá ti tẹ ẹ̀tọ́ mi lójúmọ́lẹ̀, màá fojú fò. But tó bá tẹ̀tọ́ mi lójúmọ́lẹ̀, tó bá pẹ́ àtọ́ súnmọ́ dáadáa, màá pè pé wá, nǹkan tó ṣe yẹn,
ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó, wọ́n dẹ̀ mọ̀, ó dẹ̀ mọ̀.
Ẹ ṣeun. Ẹ lórí ọ̀rọ̀ àjọ SERAP eléyìí tí wọ́n gbé ààrẹ Buhari lọ sílé ẹjọ́ lórí owó kan tí wọ́n ní àwọn kan lù ní pọ́npọ́ táàrẹ ò sì ṣe nǹkan kan sí i. Kí ni lórí ọ̀rọ̀ ìṣòwò ìlú kúmọkùmọ yìí? Ó ti ń pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í sì tòní ló ti bẹ̀rẹ̀, ó ti pẹ́. Kí ni eléyìí tí ẹ lè rí sọ sí ọ̀rọ̀ eléyìí?
Ẹ sẹ́rí.
Ẹ já gbé àpè.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àkó ètò.
Ẹ ṣeun sà. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti Ògbómọ̀ṣọ́ ni mo ti ń pè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Olóyè Alágùn.
À ń gbọ́ yín.
Mo kí kọ́mírèdì tẹ́gbẹ́ wa.
Ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́.
Ilé rẹ̀ ọ̀dà, ọ̀nà rẹ̀ ọ̀dà.
Àmín.
Sẹ́rí àwọn tí pass wọ́n ń ta ayẹyẹ ọ̀dára púpọ̀ jù. Ní orílẹ̀-èdè tá a wà yìí, wọ́n ń fi ẹ̀tọ́ wa dùn wá, wọ́n ó try láti gbà wá sílẹ̀. Ọlọ́run yóò wà pẹ̀lú wọn. Bí wọ́n ti wà tá a gbọ́, ọmọ kékeré ni wọ́n. Wọ́n ràn wá lọ́wọ́. Ọmọ Yorùbá à ń jìyà. Ìjọba tá a wà yìí, ìjọba ẹlẹ́yàmẹ̀yà ní kò dára. Sẹ́rí bí a ṣe wà, Ọlọ́run ó gbà wá o.
Àmín.
Ọlọ́run sì fún wọn ṣe. Gbogbo tí wọ́n ń sọ lẹ́nu yóò dùn mọ́ mi púpọ̀.
Ẹ ṣeun.
Ẹ̀rí fáwọn Yorùbá ajá ọ̀ àti ìgbéra à ń try láti tí orílẹ̀-èdè bá fẹ́ pín, tí Yorùbá bá yọwọ́ kó mẹ́, wàhálà dé. Ṣùgbọ́n àfẹ́kọ́ dàrú ẹ̀mí pẹ̀lú palẹ̀mọ́ balẹ̀ yóò dà fún wọn. Ọ̀nà wọn bí wọ́n ti jẹ́ ọmọ kékeré, Ọlọ́run ó gbé wọn débi tó dára.
Àmín.
Ẹ ṣe àdúpẹ́.
Wọn Ọlọ́run ní fi wọn sílẹ̀. Mo gbádùn wọn púpọ̀. Wọn bá wa ṣiṣẹ́ tọ̀ gbogbo tí Gani Adams sì ń sọ náà nínú ọ̀rọ̀ mi. Ọlọ́run wà pẹ̀lú wọn.
Àmín.
Ẹ jẹ́ àfẹ́ lómi láàyè.
Ẹ ṣeun, adúpẹ́.
Hello. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Habib lórúkọ mi láti Kwara State.
Ẹ jẹ́ bá yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ dáadáa ká lè gbọ́ yín.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀.
Yes sir. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Òkìkí ló ń sọ̀rọ̀ láti ilẹ̀ yìí.
Ẹ jẹ́ bá yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Ẹ káàárọ̀, Òkìkí ló ń sọ̀rọ̀.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, àkúṣe àná.
Ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àkóso ní àná. Alájí Adámọ́ni láti Yàwúrì.
Ẹ káàárọ̀ sà.
Mo kí àlejò wa dáadáa, Ọlọ́run ní bá làákàrí wọn jẹ́ o.
Àmín.
Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Àpò ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun sà.
Ọjọ́ kan pẹ̀lú sà.
Ààrẹ ńkọ́?
Àlàáfíà ni ààrẹ wà.
Ọlọ́run ṣe apẹlẹpẹlẹ. Ṣé ẹ rí pa sọ̀rọ̀ ìbò tí ń sọ? Ṣé ẹ rí kíní ti dàbí ẹ̀yàmẹ̀yàmọ̀nà? Ẹ rí pé Nàìjíríà ló nira ní ìsìta bá fẹ́ sọ ẹ̀yà tó lóòrè àwọn mẹ́ta ni. Tọ́ ó ti wá lè jẹ́ pẹ́ nìkan ní ọmọ tó fẹ́ rò pé bóyá kò ní mú ẹ̀yàmẹ̀yà wọ lọ́wọ́. Túláàsì kò ní kó mẹ́yà lọ́wọ́. Tẹ́ bá fẹ́ kí Nàìjíríà ò dáa, wọ́n máa rotate kí ni ìlera. Ṣé bá bá rotate Nàìjíríà, wà lẹ́ Nàìjíríà ò ní gbádùn. Àmọ́ tó bá rotate ẹ̀ wúlò kọ́ mọ̀ pé mo fẹ́ kí ìrìn mi ó ṣe dáadáa. Inú lè pè wá tẹ́ bá rotate ẹ̀. Ẹ dákun, tí àwọn táwọn nílà wa bá ń gbọ́ wa, èyí tí wọ́n ṣe nu tó lè pè wá wàláì. Ọlọ́run ní dá wa láàmú. Yá nípa ọ̀rọ̀ ètò ààbò, àwọn àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá tí ń bàbá sọ lẹ́ẹ̀kan, wọn àti ìṣẹ́fẹ́ wọn ṣe o, wàhálà wọn àti ìṣe ọ̀rọ̀ iṣẹ́ wọn kù díẹ̀ kẹrẹ wọn ṣe, wọn àti ìṣe kankan wàláì. Torí nísìn gbogbo ọ̀rọ̀ tó ti ń ṣẹlẹ̀ ní òkè yambi, ó ti fẹ́ máa wọlé Yorùbá tí ó sì yẹ kó níbẹ̀. Ẹ̀yin Yorùbá rẹ̀ ọmọ mẹ́rin náà ń bí Ẹbí ọmọ mẹ́ta bí mẹ́rin, ẹ̀ ń palẹ̀ mọ́. Ẹ wá fi wé àwọn tí ń bí ọmọ tá ti bí wà náà kò jọra wọn. Kán múra kán bá wa ṣe ètò àbúdá nílẹ̀ Yorùbá. Ọlọ́run ní bàjẹ́ o.
Àmín.
Ọlọ́run ní dàwọ́ láàmú o. Ọ̀dàbọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Láti Lagos Island àti tẹ̀yìn.
Èwo lẹ fẹ́ bá wa dá sí láàárọ̀ yìí o?
Ọ̀rọ̀ tí kọ́mírèdì sọ mo fẹ́ dá sí.
Ok, à ń gbọ́ yín.
Ní ìwà Ọlọ́run náà lè lu àwọn náà fún wa, ilẹ̀ Yorùbá ti bàjẹ́ tán. Kò sóòótọ́ ọ̀rọ̀. Ìwà ẹlẹ́mọ̀ ẹ̀mí lẹ́yìn ó ti pọ̀ jù. Ìwà tèmi ni máa ṣe, tọ̀hún máa ṣe. Sàáfẹ́ Ọlọ́run bá da àwọn ìjọba wa kọjọ kọ́ síjú àwọn ìlú Yorùbá.
Ẹ ṣé, àdúpẹ́.
Ọ̀rọ̀ mi ò bí ẹ lọ bá ẹ bá ṣe kọ́mírèdì.
Wọ́n á gbọ́. Ẹ ṣeun sà.
Àwọn náà ń gbọ́ yín báyìí. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ jẹ́ ká fún comrade láyè láti máa tẹ̀sí láti sọ̀rọ̀. Máa sọ̀rọ̀.
Nípa ọ̀rọ̀ ti Sarah pé wọ́n gbé ààrẹ lọ sí ilé ẹjọ́, àkọ́kọ́ ni pé kò kí ń ṣe àkọ́kọ́, kò ń ṣe ẹlẹ́ẹ̀kejì tí wọ́n gbé ààrẹ lọ sí ilé ẹjọ́. Bọ̀ mo fẹ́ ká mọ̀ wípé tí wọ́n bá ṣe owó ìlú ní kúmọkùmọ tàbí tí wàhálà kan bá ṣẹlẹ̀, àdúrà táwa máa ń gbà ní wípé kó délé ẹjọ́. Tó bá ti délé ẹjọ́, àbùsẹ̀bùsẹ̀. So ilé ẹjọ́ ní process, ó ní àwọn ètò ní sísẹ̀ntẹ̀lé.
Ìlànà àtẹ̀lé.
Kì í ṣe pé bó ṣe débẹ̀ wọ́n bá ní ààrẹ o, ẹ lọ mú o, ẹ lọ ṣe báyìí fáàrẹ o, àbí ẹni tí ó kó yẹn o, ẹ lọ mú, ẹ lọ ṣe báyìí fún un. Sẹ́wọ̀n pé constitution Nàìjíríà ló sọ pé tí wọ́n bá ti gbé ẹ lọ sí ilé ẹjọ́, o lẹ́tọ̀ọ́ láti gba lọ́ọ̀yà àbí àwọn kan tí ó dúró fún ẹ ní ilé ẹjọ́. Ó wà. Tó o bá ní gan, ìwọ fúnra rẹ lè dúró fúnra rẹ kó o sì rojọ́ nínú court. Ìyẹn náà wà. So mo kàn fẹ́ rọ àwọn èèyàn wípé sẹ́mọ̀ lóòótọ́ bí àìsàn lẹ́ẹ̀kan kíní yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti wà tipẹ́, bọ̀ kò yẹ kó continue.
Kò yẹ kó tẹ̀síwájú.
Kò yẹ kó tẹ̀síwájú. So irú bó ṣe jẹ́, gbogbo ẹjọ́ tó bá wà nílé ẹjọ́ tó jẹ mọ́ ọ̀rọ̀ pé wọ́n sanwó ìlú ní kúmọkùmọ, mo rọ gbogbo àwọn tó bá wà nígbọnnu àwọn ọ̀rọ̀ náà nílé ẹjọ́ kí wọ́n jọ kán dákun, kán bá wa sí bóyá tó àyè bó ṣe yẹ, kán fi ojú ẹni tó yẹ kí òfin kí kó tó yẹ kó fojú winá òfin, kán jẹ́ kó fojú winá ẹ̀. Ẹni tí ò bá dẹ́, tí ò bá mọ̀ nípa ẹ̀, kán má fi ìyà jẹ tàbí kí ẹlẹ́sẹ̀ kó má jìyà, because oríṣiríṣi àwọn kan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn. That's tí ẹ bá nígbà míì tí wọ́n bá rìn gẹ́gẹ́ bí peace advocate àbí bí tẹ bá jẹ́ bí poet, tẹ jẹ́ bí writer, bí òǹkọ̀wé, tí a bá sọ̀rọ̀ ńgbà míì, àwọn Yorùbá pé èèyàn wà controversial, pé bóyá èèyàn ṣe bí ó sọ òun rárá. Sẹ́rí sense ni wípé tá a bá ti fẹ́ já ìjà kan sí báyìí, àrípa ní kíní ẹ̀dá ní a múra sí dandan ni pé eléyìí a gbọ́dọ̀ win ẹ̀, torí pé a ti rí àwọn èrè tó dájú àti rí dání. Àìmọye èèyàn ló wà nílé ẹjọ́ nípa ọ̀rọ̀ tí ó mọ̀ dí, wọ́n ló kówó jẹ, wọ́n dẹ̀ kọ́ ló kówó jẹ, ẹlòmíín wà lọ, ó ní mò ń sọ yìí. A dá sí case kan tí wọ́n parọ́ mọ́ yẹn pé ó lọ rob. Nígbà tó pọ́dún 2 tó lé díẹ̀ làwọn èèyàn tó sọ fún mi. A dẹ̀ bẹ̀rẹ̀ case yẹn. Nígbà tá a bẹ̀rẹ̀ case yẹn, ọjọ́ tí ọmọkùnrin yìí pé ọdún 3 oṣù 3 àtọjọ́ 3, ilé ìjọba dá sílẹ̀ ní prison tó Olókùúta tó wà lákùrẹ́ yẹn. Kí ni màá sọ fún yín ni pé nígbà tá a parí, àwọn tí wọ́n sọ pé àwọn ọdẹ tán láwọn rí i pé ó lọ rob báyìí, pé àwọn rí nígbà tó ń rob lọ́wọ́, ó ní suit suit suit, pé àwọn mọ̀ àwọn ọdẹ yìí padà mú pé mo wá pé lọ́ọ̀yà náà a ti gba ní ẹ̀mí ìmọ̀ rí, ẹ bá mi file case defamation of character pé wọ́n bà lórúkọ jẹ́, ẹ bá mi ṣe case pé kí wọ́n san ₦400 million fẹ́gbọ́n sẹ́bi rí pé àwọn ọdẹ iná kọ́ wá ń bẹ̀ wá pé ká jọ torí Ọlọ́run.
Kí ló dé tó parọ́ mọ́?
Àwọn kan ní káwọn parọ́ mọ́ ẹni tó ní ká parọ́ mọ́ olórí ìlú ni o, torí pé ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé tí olórí ìlú yẹn bá ti fẹ́ yan àwọn èèyàn jẹ, òun jẹ́ èèyàn tó lè jà, ó lágbára, ayarí àṣẹ àfà ọgbà, àwọn èèyàn bẹ̀rù ẹ̀. Tí baálẹ̀ yẹn bá dá ẹjọ́, tí ò bá dá ẹjọ́ yẹn dá, ẹ̀gbọ́n yẹn ò ní kan lọ pè wọ́n wá, pé lọ pè wọ́n wá, wọ́n ní kẹ́ mú ẹran wá, ìbẹ́ gbọ́dọ̀ mẹ́rin lọ, ó yá, ìwọ èèyàn burúkú ni ọ, ìwọ wá torí pé o mọ baálé lọ síbẹ̀ àbí, ó yá, dá kinní tó gbà lọ́wọ́ ẹ̀ padà fún. Sórí ilé Èmi gẹ́gẹ́ wá bá mi tán bẹ̀ mí pé kí n jọ torí Ọlọ́run pé kí ni àmọ́ àwọn tó lọ sọ wọn pé a ti lọ gbé case dìde.
Ìjà tó máa ń jà nìyẹn.
Ṣé you understand? So still now wàá tún wò pé tá a bá ní ó yá, a ní ṣe case yẹn against wọn, àwa náà tún ti fi kún ọ̀rọ̀ ìwà bàjẹ́.
Ẹ jẹ́ àgbépò ìgbè tó gbẹ̀yìn lónìí. Ẹ lọ, ẹ káàárọ̀.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi ni Abíọ́dún Ọláṣọrẹ.
À ń gbọ́ yín. Ẹ bá a ṣe ní pápápá, àsìkò wa ti lọ.
À ń gbọ́ yín, tẹ̀síwájú.
Ẹ ó ṣẹlẹ̀ ní pé mo fẹ́ kẹ́ bá bẹ comrade táwọn lè dá sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí nípa ọ̀rọ̀ Tinubu àti Ọ̀ṣínbàjò. Ẹ jọ̀ọ́, ọba abẹ Tinubu kó má fi àsìkò àwa Yorùbá ṣe òfò, kó fi Ọ̀ṣínbàjò lẹ̀ tó Ọ̀ṣínbàjò bá lọ máa wọlé. Tinubu lè wọlé àti orí
Ẹ ṣe ẹ ṣe wá ti gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ, àsìkò wa ti lọ. Kálejò wa lè bá wa dá sí i. Ẹ gbọ́ ní ṣókí.
Yà Ẹ ní ṣókí, ilé ìtẹ̀sọ̀ yẹn kò possible láti lọ bá yẹn pé ó fẹ́ díje fún nǹkan kan káwá ní kó mọ́ díje.
Kó mọ́ jáde mọ́.
Even àwọn tó jáwọn ọmọ wa tó ń tẹ̀lé wa tó bá láwọn fẹ́ díje nílé ìwé, ètò ìmọ̀ sọ fún wọn ni pé èmi ò ní sọ fẹ́ pé kó step down fẹ́ nìkankan, lọ contest, ó ti wà nínú record rẹ pé o ti díje rí.
Mọ́ lọ sórí pápá.
Tó bá ń kọ ìtàn rẹ ní ọ̀tún jọ́ kejì ni tó bá selection tó bá ti lose, jọ́ kejì tó bá ń kọ wọn ní kinní kan aspirant, ó ti wà nínú profile Sọ mi yé?
Lọ́jọ́ iwájú. Ọjọ́ kejì gan. Ìwé ìtàn.
So anybody tó bá fẹ́ díje ló lẹ́tọ̀ọ́ àti díje tó bá jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bó fi ṣe là kalẹ̀, anybody kó díje.
Gẹ́gẹ́ bó fi ṣe là kalẹ̀.
So ó wá kù sọ́wọ́ ẹni bá mọ ayò ta láti ta bó ṣe yẹ.
láti ta bó ṣe yẹ bó ṣe
Ẹ ṣe fún àsìkò yín. Àlejò wa, dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé a pè yín, pé ẹ sì jẹ́ wa.
Ẹ ṣé.
A lérò pé nígbà mìíràn tá a bá tún pè yín, ẹ ó ti dá wa lóhùn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé, àdúpẹ́. Adépẹ́jú.
Ọ̀rọ̀ ẹ̀yin ará lé, àwọn onírìí jù báyìí lọ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́.
Bá mi káwọn
Lẹ́ẹ̀kan sí akí àlejò wa, Comrade Lamina Tóyọ̀sí Kamiludeen. Ẹ ṣeun tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa. A lérò pé tá a bá tún pè yín lọ́jọ́ míì, ẹ ó tún máa wá sórí ètò yìí.
Agbára Ọlọ́run.
Títí ọ̀la táwọn máa pàdé lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ látago 11 sí 12, lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adépéjú Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, ń dágbére fún yín pé káfíńre àti ayọ̀ pàdé. Ẹ̀yáṣẹ́ o.
Ẹ̀yin ará lé, ẹ a ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ tún máa darapọ̀ mọ́ wa ní ọ̀la òde yìí abẹ́ òtún ṣe máa mú àkọ́tún rẹ̀ wá sójú rẹ̀ yín. Ẹ̀ jẹ́ títí ọ̀la ọ̀hún, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ànúlùwàpọ̀ mọ́ ògùn níyì náà ni mò ń dágbére fún yín pé ire lójú owó rí o, ire náà ni ojú wa yóò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ máa yáṣẹ́ o.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyà.